Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun sì ní ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ kí ó sì ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa òdodo, èyí tí Lárúbáwá ń pè ní asidik, òdodo, òótọ́, òótọ́. Àwọn èèyàn pípọ̀ nínú ìlú wa ìwọ̀n olóòótọ́, látorí àwọn olórí dé àwa tálíkà, òótọ́ kéré, kò sódodo, ó kéré pípọ̀. Eléyìí ló fà tá ń fi ń jìyà, tá ń fi ń fira wá jìyà. Ọlọ́run dáyà máa wà ní Nàìjíríà. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ṣe ọlá, ó ṣe àsìkí, ó ṣe gbogbo nǹkan bá ń fẹ́, ó dá wa lẹ́ni tó lọ́pọlọ, ó dá wa tá a pọ̀, ó dá wa tá a lóúnjẹ, ó dá tá a ní gbogbo ntáyé ń fẹ́ àmì. Kò wá sódodo, àwọn ń tara wa, à ń tara wa jẹ. Ìlọ́lọ́run fi sọ pé ní ẹ̀yin tí ẹ nígbàgbọ́ òdodo, yá ayyuhal ladhina amanu taqullaha wa kunu ma'a sadiqin. Ẹ páyà Ọlọ́run, ẹ máa bẹ pẹ̀lú àwọn tí wọ́n ní òdodo ní gbogbo ìgbà. Tó o bá ti kojú ẹni tí ò lódodo, sọ fún pé ní ah lágbájá, ó ti ṣàbòsí, ó ti ṣàbòsí, ó sí lórí ìlànà òdodo, kò sí ní tí ó ṣe fún ọ. Tọ́lọ́n ti kọ fún ọ, kò tí àyípadà fún ọ. Eléyìí ló fà tí a fi mú àpèjúwe wá ní ayé Yusuf alayhi salatu wassalam, ànábì ńlá, ọmọ ànábì, bàbá rẹ̀ ànábì, bàbá bàbá rẹ̀ náà ànábì ni Yusuf, ọmọ Yakuba, ọmọ Ibrahim alayhi salatu wassalam. Ṣé wá rí àwọn ọmọ bàbá rẹ̀ tí wọ́n jọjọ́ ń bẹ, wọn ò nífẹ̀ẹ́ Yusuf. Àwọn amúlọ ọlọ́rẹ̀ sọ sínú odò, odò tí wọ́n ti rò pé ní Yusuf ti kú. Àwọn apàdà wá, àwọn amú ẹ̀wù Yusuf, wọ́n á fẹ́, wọ́n ta ẹ̀jẹ̀ sí. Àwọn aṣọ bàbá Yusuf, òun náà ni ànábì Yakub, wọ́n ní ọmọ rẹ̀ ìkòkò, ìkòkò èyí tẹ́lẹ̀ bó ń pè ní hyena, ìkòkò ti jẹ́ ọmọ rẹ̀, ẹ̀jẹ̀ ní lára aṣọ rẹ̀. Ànábì Ọlọ́run tó ní ìmánì tó kún, à onírọ́lẹ̀ ń pa, ìrọ́lẹ̀ ń pa, ọmọ mi sì ń bẹ. Ọlọ́run ṣe Yusuf jáde, àdánwò lóríṣiríṣi ń gbóyá, Ọlọ́run wá gbéjọba fún, ó di mínísítà ajé owó, gbogbo ajé ilẹ̀ ó wà lọ́wọ́ Yusuf. Àwọn àwa ìyà ti jẹ wọ́n, wọ́n ti dẹni tí ò ní nǹkankan, kò sí jíjẹ, kò sí mímu, wọn ò dùn wò, ebi ti pa. Àwọn amábúrò Yusuf lọ́wọ́, ìtànpẹ̀ Bunyamin, ó wá dọ́gbọ́n gbàbúrò rẹ̀ lọ́wọ́ wọn. Àwọn padà sọ́dọ̀ bàbá wọn, wọ́n ní àbúrò àwọn ó jalè ní fi gbálẹ̀ rẹ̀. Bàbá wọn ló gbà, torí pé ní òpùrọ́ ni wọ́n, wọ́n ti parọ́ sẹ́yìn, wọ́n tún pa mí. Bàbá wọn ní rárá, bal sawwala lakum anfusukum amra fasabarun jamilu asallahu an ya'tiyani bihim jami'a innahu huwal alimul khabir. In tó sọ lọ́jọ́ kìíní náà nù nípa Yusuf, ó tún sọ ní ti Bunyamin. Ṣe wá rí òdodo, ẹni ó bá lódodo, òní ó là nílé ayé yìí, òun tí ó là lọ́run. Ẹni tó bá jẹ́ pùrọ̀ tí ń ṣe mùnáfìkì, tí ò dúó dọ́gbadọ́gba, òní ó jíyà bá ń ṣe ń jíyà lọ́wọ́ yìí, yóò tún wá jẹ́ ìtójú lọ lọ́jọ́ dẹ̀ nǹkan. Nítorí náà ẹjá ṣọ́ra o, ẹjá ṣọ́ra fún ká máa tara wa jẹ. Ìtànjẹ ti pọ̀jù nílùú yìí, kò wá máa ní máa ń pè ní lọ́dọ̀ kéékèèké àtàwọn ọ̀dọ́ tó ìdáwọn tí wọ́n dàgbà tí ń darí ètò. Kọ́lọ́wọ́n ọba kó mọ́ fi sọ rẹ̀ sọ wa. Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sán, ó ní ẹnìkan nínú yín yóò máa sọ òdodo, torí pé ní ó ní òdodo yìí ó ní ó mú yàn tí ó jẹ́ tí ń ṣe tá ń pè ń bír gbogbo ẹ̀sìn pátápátá. Bírù yìí yóò mú ọ wọnú àlùjánnà. Àwọn máa sọ òdodo ń gbogbo wà tọ́lọ́wọ́ fi kọ́ ní inú àwọn òdodo àti alódodo.
Èyàn ó máa parọ́ tọ́lọ́ òfin kọ̀yàn nínú òpùrọ́. Ilé ìfà hadísù tó tún kún, hadísù tó kún, wọ́n ní Thabit olówó hadísì náà wà. Àwọn kan ní rárá, wọ́n ní Sáàdù ni. Àwọn kan ní rárá, wọ́n ní Wàlídù ni. Wàlídù yìí ó ní ń pè ń Sáàlù ọmọ Kùnẹ́fù, ó jagun Badru. Ó sọ pé òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó ní tẹ́yàn bá tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba ìpele òun fẹ́ kí Ọlọ́run kọ nínú àwọn tí wọ́n pa lójú ogun Islam, èyí tá ń pè ní shahid, tó bá tọrọ pẹ̀lú òdodo, kó dàbò ó kú lórí bẹ́ẹ̀dì rẹ̀, Ọlọ́run bá kọ ládàá pé ní ó wà nínú àwọn tí wọ́n kú lójú ogun. Èyí ń fi ń yá pé ní òdodo pàtàkì. Ilé ìfà tó jíṣẹ́ ńlá Muhammad sallam tó fi sọ Sayyidina Abubakar ní olódodo as-Siddiq. Torí náà ẹ dákun, ẹ já múra, ẹ já gbáradì, ẹ já máa sòdodo, ẹ já máa wọ̀ òdodo, ẹ já máa pẹ́ pẹ̀lú àti alódodo, ẹ má já gbárọ́ láyè. Irọ́ tá gbà láyè olókóbọ̀ àwọn bí Ọlọ́run tí ó láríga kó mọ́ ṣàìṣàì àlékún ẹnìkọ̀ọ̀kan wa, ìmánì ẹnìkọ̀ọ̀kan wa, kó wá sí gbogbo wa nínú àwọn tí wọ́n ní òdodo.